Ẹ gbà mí, tá ń fẹ́gún ní gbómù, ẹ tá ń fẹ́gún gbómù. Ẹ jẹ́ àjọ wo fídíò yìí, ẹ dákun. Ah.
Ẹ sá, ẹ sá, ẹ sá, ẹ sá. Ẹ sá.
Èé, ẹ̀yin tèmi, eégún tí mò ń wé ó padà ṣẹ̀wọ̀n, torí tó bá fi lè nà èmi báyìí, wàláhì ó ṣẹ̀wọ̀n o. Ah, àti wà tẹ̀kú ṣebí láìpẹ́ yìí ni mo kà ròyìn kan, eégún mẹ́ta ẹ tán lọ gbatẹ́gùn lọ́gbà ẹ̀wọ̀n. Ẹ ti gbàgbé eégún tí mo ń wó iná padà fẹ́ ṣẹ̀wọ̀n, tá ń mìsì kòdì mọ́ pẹlẹbẹ fún bọ̀dẹ́gún, tá ń mìsì kòdì, because eégún tàǹkà ní kí lorúkọ rẹ̀ ní bá bí oṣù kan àbóṣù 2 sẹ́yìn, ẹ rántí? Eégún yẹn kò ń ṣe tilẹ̀ Yorùbá, tẹnugun ni. Wẹ́jẹ́ gbọ́n tán sọ níbí, ẹ máa rí i pé eégún ilẹ̀ Yorùbá lélẹ́yìí. Kí ló ń sẹ̀yìn atọ́kùn tó jẹ́ pé ẹ mọ monitor àwọn people yìí? Ẹ jẹ́ ká máa mọ̀ pé things has really civilized. Eégún tí mò ń wo ìfẹ́ sẹ́wọ̀n ni. Ah, ah. Ẹnìkan ti sọsẹ́, because ẹ já wo bó ṣe so nílùú rẹ̀ gan, onílù tó ń lùlù fún. Ẹ já kọ́kọ́ wo bó ṣe so nílùú yẹn. Ah ah. Ẹ̀rí bó ń lù gan, sáré gbàgbé, ó sáré gbàgbé ìlú, ó tún lọ gbélù yẹn. Ah, ẹnìkan ti sọsẹ́ láàárín yìí, wàhálà, ẹnìkan ti sọsẹ́ láàárín. Ẹ mọ àwọn tí olórígun mẹ́rin yẹn, ó dàbí pé ẹnìkan ti miss nǹkan kan mọ́ kinní yẹn fẹ́ gùn yìí. Ah, because tẹ́gùn ọmọ Yorùbá lèmi o, eégún ilẹ̀ Yorùbá sì rèé. Tẹ́ bá wò, tẹ́ bá farabalẹ̀ dáadáa, ẹ mọ̀ gbọ́ tán sọ̀rọ̀ Yorùbá pé àkúrò mẹ́ẹ̀, kúrò mẹ́ẹ̀. Ó wá rí ọlọ́jà, ẹ tún jáwọ́ bó ṣe sọ ọlọ́jà ń bí náà. Ah ah. So àwọn eléyìí tó bá yẹ pé nǹkan gbígbóná náà gbé sórí iná tẹ́lẹ̀ ìwà déédéé lọ dàjọ́ wọn, ẹ wá sọ fún mi pé eégún eléyìí kò ní ṣẹ̀wọ̀n. Wàláhì eégún máa ṣẹ̀wọ̀n, wàláhì tẹ̀kútẹ̀kú. Ọmọ Yorùbá lèmi o, bọ́ àwọn atọ́kùn yẹ kó monitor people yìí, ó yẹ kán monitor ẹ̀. And eégún tá à ń wò, ṣé wọ́n rán aṣọ ilé ní eégún táwa mọ̀ nígbà yẹn, eégún ọlọ́rẹ́ wà, àmọ̀ dáadáa, because ọmọ ilé eléégún gangan là wa, ọmọ ilé eléégún méje, ẹ ti understand? Bọ́ eégún ò kì í ṣe rándanrandan bí eléyìí. Ah, òsì lélẹ́yìn ṣe náà, ẹ rí bó sì lélẹ́yìn ṣe ni ọ̀dẹ̀ kò rẹ̀ ń ṣe port, because ẹnìkan ti máa sọ sẹ́yìn tàbí kó ti gbé ní tó jagbára ẹ̀ lọ kó tó di pé ó bọ́ sábẹ́ ẹ̀kú. Eégún gangan, ẹ̀kú yẹn gangan fúnra ẹ̀, ń táwa mọ̀ ni pé ẹ̀kú gangan fúnra ẹ̀, ó ń control, ó lè control ẹni tí tó wà lábẹ́ ẹ̀kú, because ìwọ gangan kọ́ ló ń ṣiṣẹ́ mọ́. What is really going on? N tán sọ nìyẹn. And they said some people are condemning kìnnì kan. This is not about condemn. Ó yẹ kí get everything ó wà organized. Kò ń ṣe nípa pé wọ́n ń condemn nǹkan. Ó yẹ kí eégún yìí ó wà organized, gbogbo nǹkan ló yẹ kó wà organized, ẹ ti understand? Ó kàn lè dá bọ́ sáàrin ìlú, because n tán pè ní pé òfin gangan ni pé n tó bá ti máa ṣe, tó bá ti máa ọ̀tẹ̀ lòmíì. Ẹ wo àwọn tí tó ń tajà ń bẹ̀ yẹn tán gbé pot lórí iná. Ẹ wá imagine pé wọ́n gbẹ́ wà, wọ́n gbé nǹkan kan sórí iná, kíkiní yẹn kí ibi tán ti ń sáré kiri kó dédé lọ dàjọ́ wọn. Ẹ wá expect pé eégún ò ní ṣẹ̀wọ̀n tẹ̀kútẹ̀kú? Báwo ló ṣe máa possible? Ọmọ Yorùbá làwa, àwa dẹ̀ mọ̀túmọ̀ àṣà, àmọ̀túmọ̀ ìṣe, culture, we understand, but this is very wrong, this is totally wrong. Tí ò bá ṣe pé bóyá pé nǹkan kan bá ti ń ṣẹlẹ̀, bóyá wọ́n ti change ẹ̀kú yẹn, because n táwa mọ̀ ni pé ẹ̀kú gẹ́gẹ́ is very powerful on its own. N táwa mọ̀ láyé àtijọ́, mi wàá mọ̀ sí ìmọ̀ o, ẹ ti understand? Because tó bá ti lè bọ́ sábẹ́ ẹ̀kú báyìí, ìwọ gẹ́gẹ́ kọ́ ló bọ́ ló máa ṣe, ló máa àtàwọn nǹkan kan mọ́. Ẹ̀kú yẹn gẹ́gẹ́ ni ó wàá máa control a lot of things nínú ẹ̀. Even bó bá gbé nǹkan tó jajàgbára ẹ lọ, bóyá o ti ra lárẹ́fù, o ti gbé gbogbo ẹ̀ mọ́ra wọn, tó bá ti bọ́ sábẹ́ ẹ̀kú yẹn, ó máa ní the way tó ṣe máa change gbogbo spirit yẹn, ẹ ti understand? Eégún ọlọ́rẹ́ wà, àwa náà mọ̀ eégún ọlọ́rẹ́ wà, lọ́baníkà wà lóríṣiríṣi. Mo tí o bá ṣe pé mi Jésù ti gba most of things, gbogbo ẹ̀, ilé eléégún méje làwa ti jáde, kò ń ṣe pé kinní bàbá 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 ti wá. Ìwé rándanrandan lélẹ́yìn ṣe, this is nonsense. Ah ah, ẹ bá mi share fídíò yẹn dáadáa jàre. Thank you very much.